Tí aláṣọ funfun bá ṣetán, elépo pupa ló máa ń bá ṣeré.
Mo ní nǹkan pàtàkì láti ṣe.
Bí irú ètò máa ń ṣe ní yàrá ìtura. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá mágùn tó gbóná dáadáa.
Tá wá mú ìrù ẹkùn tàfi lájà lọ́wọ́. Jane, ẹ̀jẹ̀ aṣọ gidi gan.
Báńtálẹ́ wà lọ́mọ ọdún 10 ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀.
Mi ò sọ pé bàbá ẹ burú o. Ẹni tí ò bá láṣọ tó nípọn kò lè bá bàbá ẹ dáṣà òde òtútù.
Ẹ dákun, ẹ èmi lọ́kàn télọ̀ pẹ̀lú ọ̀rọ̀ oyún ṣíṣẹ́. Ẹ ṣé títẹ búùlù tí èèwọ̀n ni àbí máṣíìnì tí ó fi rìn pọ̀ kí lè jọra wọn.
Orúkọ mi ni Dr. Jane.
Aláìlera ni mí.
Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń bínú.
A dúpẹ́ fún Ọlọ́run ọba kìkì tán, ọba lẹ́ni, ọba lánàá, ọba títí ayérayé, ọba fúnni, ọba apani, ọba ajíni, ọba agbani, ọba tó ju gbogbo ọba lọ, ọba tó ń gbébi funfun, tó ń jẹ funfun, tó ń fi funfun ṣọlá, kábíyèsí Elédùmarè. Adédoyin Kúkọ̀yí lórúkọ mi o. Èmi lọmọ olómi méjì, ọmọ àtẹ̀kànmọ́lẹ̀pọ̀ kan, ìkan mímu, ìkan àìmọ́, ọmọ aládé 16, bẹ́ẹ̀ mi lọmọ àròbí, ọmọ àtòrè. Ètò yín, ètò Gbajúmọ̀, òun la tún mú wá fún yín. Ṣó tiẹ̀ yẹ ká tún máa polongo ni? Bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ sí i, ìfẹ́ tẹ̀ dẹ̀ ní sí wa ojoojúmọ́ ló ń gbèrú sí i. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ ìfẹ́ Ọlọ́run Elédùmarè kò ní paná ọ̀fẹ́ náà. Lórí ètò lẹ́nìí, àlejò mi, báwo tiẹ̀ ní kí n ṣe pè wọ́n náà, yóbóró yòbó ń sìn rùmúrù báyìí ni wọ́n ṣe rí, olólùfẹ́ yín ni wọ́n. Mo mọ̀ pé lórí ètò lẹ́nìí, èmi á gbádùn wọn, àwọn á gbádùn mi, ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀ wà gbádùn àwa méjèèjì. Kálejò mi máa wọlé bọ̀ ká bẹ̀rẹ̀ ètò yìí. Bọ̀ ni ẹni tí mo dúró, tí mo dẹ́ngẹ́, tí mo ń wò yìí.
Ibi tó ga gan ni.
Gbogbo ibi tẹ́ ti ń gbé bọ̀ yẹn, bóyá èmi náà ẹ mọ̀ pé ẹ bá mi ń lé ni.
Èmi mọ̀ pọ̀ ga ni yín.
Ẹ káàbọ̀ sórí ètò Gbajúmọ̀.
Ṣé máa?
Àwọn aráalé ń kọ́?
Àlàáfíà ni mà.
Ṣíṣe ń lọ?
A dúpẹ́ fọ́lọ́run.
Ojú tèmi tiẹ̀ ń wò yìí, kò yẹ ká tún máa béèrè pé ṣàlàáfíà ni. Kí gan kí ni àṣírí ẹwà yín gan?
Olúwa ṣeun. Ah, lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run ọba ni o. Torí tí kò bá sí Ọlọ́run ọba, kò sí nǹkan tó ń jẹ́ èèyàn, kò dẹ̀ sí nǹkan tó ń jẹ́ ẹwà. So ẹlẹ́ẹ̀kejì tún ni wípé iṣẹ́ titi wa náà ó pertain mọ́ ká ṣe ara lóge, ká ṣe ìpara tó mara jọ̀lọ̀. Ẹ̀hẹ́n, láti gbàtà dẹ̀ tí ń ṣe àti ìfẹ́ẹ̀lì rẹ̀, Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká fail.
Àmín. Mo fẹ́ kẹ́ ẹ kí àwọn olólùfẹ́ yín nílé, kẹ́ ẹ dẹ̀ dárúkọ yín fún wa.
Okay. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti gbogbo àwọn ọ̀rẹ́ mi àti àwọn tó tínú wọn máa ń dùn tán bá ń rí ojú yìí, mo kí yín o.
Mo kí gbogbo ilé yín o, mo kí gbogbo ọ̀nà yín o, ọ̀nà yín ò ní bàjẹ́, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o.
Àmín.
Orúkọ mi ni Susan Títílayọ̀ Olúwafúnmi bí Adaeze Maxwell. Ó bá yín kó tán lẹ̀ ni.
Òun náà ebi tẹ Fẹ́ ká mú lẹ́yọ kọ̀ọ̀kan.
Àbí wà ní?
Susan Olúwafúnbí Títílayọ̀ Adaeze Maxwell.
Bẹ́ẹ̀ ni. Maxwell. Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo gan ni yín?
Mo jẹ́ ìyá mi wá láti ìlú Iléṣà ní Ọ̀ṣun State, lókè Ìṣàlọ́hún.
Iléṣà.
Bàbá mi dẹ̀ wá láti ilẹ̀ Ìgbò, Abia State, Oboro Town to be precise.
Ẹ̀ẹ́, ṣé ẹ gbédè Abia?
Ah, aṣọ tátàtà àgbọ̀.
Ẹ kí wọn náà, ẹ kí wọn.
Àgbọ̀ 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 tààrà.
Àmọ́ kì í ṣe bí pé kẹ́ má
Kedu o.
Ó ti tán.
Ó ti tán. Ẹ má ta ṣìírí mi bí báyìí. Ah, a kàn ń jẹ my daddy say I'm from Igbo land. Òun la fi ń jẹ.
Ṣé àwọn bàbá yín, àwọn náà gbọ́ Yorùbá?
Wọ́n gbọ́ Yorùbá, wọ́n gbọ́ àwọn èdè míì náà yàtọ̀ sí Yorùbá.
Èdè míì dáadáa.
Bẹ́ẹ̀ni.
Níbo lẹ ti ṣe kékeré yín? Ilẹ̀ wa ń bí ni àbí òkè ọ̀hún?
Ilẹ̀ wa ń bí ni o, ilẹ̀ wa ń bí láti ṣe kékeré.
Àwọn iléèwé wo lẹ lọ?
Ok, mo bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, ìyẹn ní ìlú Àlìmọ́ṣọ́ lọ́hùn nípàjà. Mo proceed sí secondary school, community grammar school, àti lọ ṣe àwọn nǹkan míì. A ṣẹ̀ṣẹ̀ wá lọ read the air ticketing and reservation. Ìyẹn ni mo fi ṣiṣẹ́ as a ticketing officer for 4 years kí n tó wá wá sí ìdí eré orí ìtàgé.
Ọdún wo wá ni ẹ bẹ̀rẹ̀ eré orí ìtàgé?
2005 to be precise.
Eré wo wá ni ẹ kọ́kọ́ kópa nínú ẹ̀?
Eré tá a kọ́kọ́ kópa nínú ẹ̀ nígbà yẹn, ọjọ́ yẹn gan-an ni mo fẹ́ lọ dá fọ́ọ̀mù padà pé a join ẹgbẹ́. Tí mo dẹ̀ ṣe débẹ̀ pé mo fẹ́ dá fọ́ọ̀mù padà, wọ́n ní ká sign, ká fill ẹ̀. Ní director yẹn dẹ̀ wò mí báyìí pé, "Ṣé o lè sọ Yorùbá?" Àwọn ní Yorùbá náà la jọ ń sọ ìsà. Ẹ ṣé tí bá fún ẹ ní role kan ní alẹ́ yìí, ṣé o máa lè ṣe é? Torí pé marketer ní pé òun fẹ́ ojú ọmọ kékeré tó rẹwà láti fi sínú poster òun. Ni mo bá wẹ̀yìn, mo ní, "Ẹ gbà mí, ṣé bó ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyí léni léni tí mo wá fi fọ́ọ̀mù yìí?" And that was it. Mo dẹ̀ dúró. Nígbà tá a dẹ̀ ṣiṣẹ́ náà lọ́dún náà lọ́hùn, ìgbà tí mo rí lọ́jọ́ kẹta, mo bá rójú mi lórí poster. Mo bẹ̀rẹ̀ sí ní pé, "Mummy, can you see me? Ojú mi ló wà ní poster." Inú mi dùn torí that has always been my dream. So
Kí ni àkọlé eré yẹn?
Ó dà wípé nígbà tá a ṣiṣẹ́ náà, wọ́n change àkọlé yẹn. Gbà tá a fi ṣiṣẹ́ ńgbà yẹn, ọ̀tọ̀ ni àkọlé tán fi sí. Gbà tán máa bóyá Kórèdé or something lọ́wọ́ àkọlé.
Ta lẹni tó ní iṣẹ́ yẹn?
Ọ̀gá wa, mi kì í rí wọn nídìí iṣẹ́ mọ́ ń sìn, Kórèdé Films and Record, àwọn ló ṣe Papa.
Ọ̀dọ̀ ọ̀gá wo lẹ ti kọ́ iṣẹ́, àbí ẹ̀yin ò tiẹ̀ kọ́ṣẹ́ tíátà rárá?
Mo kọ́ṣẹ́ o, àkọ́ṣẹ́, àṣe rehearsal, aṣubúlulẹ̀, àdìde sókè, àṣe gbogbo ẹ̀. Ọ̀dọ̀ Déndé Láwòrì tó bá ń lo umbrella, ibẹ̀ lèmi ti kọ́ṣẹ́.
Ọ̀dọ̀ wọn lẹ ti kọ́ṣẹ́. Ọdún mélòó lẹ fi kọ́ṣẹ́ lọ́dọ̀ wọn?
Akọ́ṣẹ́ yẹn fún bóyá bí ọdún 3 kó tó di wípé, torí àwọn ọ̀gá pọ̀ tí wọ́n ń darí gbogbo ètò náà ń gbà náà, so one thing lead to the other, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tí gbogbo ẹ̀ dàrú. Bó dẹ̀ ṣe dàrú yẹn náà ló wá ṣí ọ̀nà fún èmi náà láti lè ṣe my very first movie produced and written by me ní ọdún náà lọ́hùn, tí àkọlé ẹ̀ jẹ́ Ìṣàwùrù.
Ìṣàwùrù.
Ìyẹn gangan gangan ni mo fi jáde.
Ṣé rántí ọdún tẹ ṣe?
2007 ni mo ṣe Ìṣàwùrù.
Ìmísí Ìṣàwùrù yẹn, ibo ló ti wá? Ṣé ká ní ìrírí ayé ni, àbẹ́yàn kan ló sọ ìtàn yẹn fún yín tẹ wá kọ́ tẹ fi gbé jáde?
Èèyàn kì í sọ ìtàn fẹ́mi o. Ìgbà míì gan tí inspiration ìtàn bá dé, mi ì ní rántí, mi ì ní mọ nǹkan tí màá fi parí ẹ̀. Màá rántí ìbẹ̀rẹ̀, àbọ̀ mi ì ní mọ nǹkan tí màá fi parí ẹ̀. Ìmísí Ìṣàwùrù ń gbà yẹn, mo ti ń nurse ẹ̀ for long. So ìgbà tí mo dẹ̀ rí opportunity láti lè ṣe é, kódà gan mi ì mọ bọ́n ṣe ń ṣe script nígbà yẹn, torí mi ì tí ì dé level tó máa máa ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn gbà yẹn. But Ọlọ́run kàn sọ pé òun ti dé náà ni, pé ńgbà tóun bá dẹ̀ dé, òun ti dé ni, kò sí nǹkan tó lè yí padà. Mo dẹ̀ ṣe ẹnu lásán báyìí bá ṣe ń sọ̀rọ̀ ni mo ṣe ń rojọ́ fún marketer. Ńgbà tó dẹ̀ ní kí n máa lọ, wọ́n á pè mí ní ìparí oṣù. Ńgbà tó dọ̀dọ̀ ọjọ́ kẹta, ẹ ló ṣáà lè ṣiṣẹ́ yẹn lóṣù yìí. Mo ní iṣẹ́ wo? Mi màmá bọ́n ṣe ń ṣe é. Ó dẹ̀ ní òun á pè èèyàn kan tó máa handle ẹ̀, which is Murphy Àfọlábí. Ìyẹn ló handle ẹ̀, tó ṣe gbogbo packaging, everything lọ́dún náà lọ́hùn, tí mo dẹ̀ ṣe iṣẹ́ náà kárakára. Iṣẹ́ yẹn gangan gangan ni mo lè sọ pé ó jẹ́ káwọn èèyàn mọ̀ mí, because.
Role tí mo play bẹ́ẹ̀ nígbà yẹn, ó jẹ́ káwọn èèyàn ní pity fún mi. So each time bá ti rí mi, "Ah, ìwọ ọmọ yìí." So.
Ó ti wá tó fíìmù mélòó tí ẹ ti gbé jáde pẹ̀lú owó ara yín?
A ti ṣe mẹ́rin báyìí. Èyí tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde 2 months ago, ìyẹn ni Òrèǹté tá a ṣẹ̀ṣẹ̀ Yà.
Òrèǹté.
Bẹ́ẹ̀ ni. So,
Ta lẹni tó ṣe olùdarí yẹn?
Olùdarí ẹ̀ náà ni Kenny lórúkọ.
Ìkan náà àwọn olùdarí náà ni ẹnìyẹn.
Ìkan náà Olùdarí tí Ọlọ́run gbà fún gidi gan ni. Ó jẹ́ èèyàn tó young, ó jẹ́ èèyàn tó young, but nǹkan tí Ọlọ́run gbélé lọ́wọ́ ó pọ̀ ju nǹkan tí òun gangan rò pé òun ní lọ. Yeah, so òun ni ó darí.
Ẹ dárúkọ àwọn iṣẹ́ tẹ́ ẹ ti ṣe mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
A ti ṣe Ìṣàwòrò.
Ìṣàwòrò.
Ìyẹn directed by Murphy Afọlábí. A ti ṣe Nǹkan Tó Bá Gbà, Ọdúnládé Adékọ́lá ló direct ẹ̀. A ti ṣe Ọ̀mì Papa, Papa ló direct yẹn. That is Korede Films òun ló direct yẹn.
Ta ni ó ń jẹ́ Papa?
A dẹ̀ ti ṣe Òrèǹté.
Òrèǹté. Ṣé yẹn ti
Eléyìí tó ṣẹ̀ṣẹ̀ jáde ní oṣù bíi 2 sẹ́yìn báyìí.
Kí ni Òrèǹté yẹn, kí ló dá lé lórí?
Ó dá lé lórí pé kéèyàn máa ní faradà nínú ohun gbogbo, pé kò sí nǹkan tí èèyàn bá fi sùúrù ṣe tí ó dẹ̀ ń bẹ Ọlọ́run sí, Ọlọ́run ò di létí torí kò kì í ṣe èèyàn, ó máa gbọ́ ni.
A gbọ́ ni.
So nǹkan tí yẹn dá lé lórí.
Ṣe Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Happy married life.
Ó yẹ pọ̀rọ̀ obìnrin bí àdánwò ni.
That's the person I'm getting married to.
If you are telling me pé n tó fẹ́ fẹ́ lélẹ̀, so what's gonna happen to me?
Ó pọ̀ jù tí Dọ̀tun fọwọ́ kàn mí nínú oṣù kan.
The only thing tó sì wà lára mi, òun lẹ́yìn tí mo fẹ́ fi gbọ́mọ jó.
Done like three and you're asking for like two more.
I'm heartbroken. How do I leave?
Lọ síyàwó mi lè bá wọn tó lọ sọ́dọ̀ dáadé. Ilé máa di tèmi àti ẹnìkan, just you and I.
Your wife to be.
Ó fẹ́ fẹ́ ọmọ mi.
Kò nídìí mọ́.
Ó ti o. Pé torí pé ìyàwó ẹ̀ ń béèrè fún ẹ̀tọ́ ẹ̀ ló ṣe ṣe bẹ́ẹ̀.
Ó ṣe, ó ṣe, èèyàn ṣe finú tán.
Ẹ Aunty Susan, àwọn olólùfẹ́ yín, wọ́n ní àwọn fẹ́ kí yín, àwọn tí wọ́n fẹ́ kí yín wà, àwọn tí wọ́n dẹ̀ ní ìbéèrè láti bí yín nípa iṣẹ́ tẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbajúmọ̀ nìyí, bí wọ́n ṣe mọ̀ yín lu iná mọ̀ yín lókè òkun. Ẹ kò wá síbi tẹ́ ẹ lè sá sí. Nígbà míì àwọn míì àgbọn nǹkan tí yálà wọ́n kà á àbí wọ́n gbọ́, wọ́n á fẹ́ kẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí i. Àǹfààní yẹn làwa gbé kalẹ̀ báyìí wípé kí a mú ẹ̀yin àti àwọn olólùfẹ́ yín, ká mú yín súnmọ́ra yín.
Ó ti yá.
Òun la pè ní Ojú Abẹ. Ṣé yá ká sojú abẹ ń kò?
Ẹ jẹ́ sọ́nkù.
Ẹ jẹ́ sojú abẹ ń kò.
Orúkọ mi ni Bukola láti Ìbàdàn. Susan Maxwell mo fẹ́ bá sọ̀rọ̀. Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí a rí wọn mọ́ lórí film these days, pé and we've confirmed that film ni wọ́n ń ṣe these days, pé kí nìdí tí wọ́n ṣe ṣe fíìmù mọ́? Ṣé fíìmù ò mú wá mọ́ ni? Ṣé fíìmù ló mú wá nísìnyí? So I just want to confirm.
Oh my God, oh my God.
Tẹ́ bá lè mọ̀ pé wọ́n mọ̀ ìyá ti Ìbàdàn nìyẹn o. Ó yá.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ̀yin èèyàn mi láti Ìbàdàn, mo kí yín. Ẹ kò kí ń ṣe pé mi ò ṣe movie mọ́, àmọ́ ṣe rí iṣẹ́ tí mo lọ train fún l'abroad tó jẹ́ iṣẹ́ ká máa tọ́jú àwọ̀ ara. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀, wọn ò kí ń wà comfortable kí ọmọọṣẹ́ yín àbòṣiṣẹ́ yín kankan kó dá wọn lóhùn. They always want your attention. Wọ́n dẹ̀ wò pé owó àwọn làwọn fẹ́ ná, kí ló dé tó ṣe máa máa sá kiri nígbà tó mọ̀ pé iṣẹ́ tíátà pay ẹ̀? Kí ló dé tó ṣe tún wá ń ṣiṣẹ́ à ń ṣèpara? Ó ti yé yín. So torí rẹ̀ ni mo ṣe wò pé business ti tèmi lélẹ́yìí. This is my own personal business tí mo ti fi gbogbo passion ayé mi sí láti fi build orúkọ. Since 2009 ni mo ti bẹ̀rẹ̀. Jẹ́ kí n kúkú fún business yìí náà ní attention. Eré orí ìtàgé, film making kò kúrò lójú kan o. Kò, I mean, ẹ má ṣì mí gbọ́, kò kúrò, kò kú, ó ń gòkè sí ni.
Àgbọ́yé. Ó ń gòkè sí.
So you can still go in and still come outside tó bá ní nǹkan tó dáa láti serve fún àwọn èèyàn. Òun ló ṣe jẹ́ kí n fẹ́ fún àwọn oníbàárà mi tí wọ́n náwó ribiribi, owó ńláńlá sí iléeṣẹ́ mi, ni mo ṣe fẹ́ fún wọn ní 100% attention, because èèyàn náà ni wọ́n, èmi ni mo ṣèpolówó déwájú wọn. Òun ni mo kò ń ṣe pé mo fi fíìmù lẹ̀ o. 2 months ago níṣẹ́ mi kan ṣẹ̀ṣẹ̀ jáde, àmọ́ kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ torí iṣẹ́ mi ó need attention o.
Ẹ ṣe, ẹ jẹ́ àtúpadà sójú abẹ.
Orúkọ tèmi ni Adeleke Yakub Akorede. Mo ń sọ̀rọ̀ láti Federal Polytechnic Ọ̀fà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Susan Maxwell. Ó a gbọ́ pé wọ́n ti bímọ, but a kàn rí wọn nínú movie so many times. A wá fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé tọ́mọ wọn bá ti dàgbà, ṣé wọ́n lè advise ọmọ wọn kó máa ṣe movie? Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á máa tó ilé àti ọ̀nà wọn, kò ní bàjẹ́ o.
Àmín, àmín àti tẹ̀yìn náà. Èmi ò gbàdúrà nílé ayé mi kémi ṣiṣẹ́ tí mi lè fi lọ́mọ lọ́wọ́ lágbára Ọlọ́run. Iṣẹ́ ti tèmi, mo lè fi lọ́mọ lọ́wọ́. Mo iṣẹ́ mi méjèèjì tí mo ń ṣe, kò sí tí mi lè fi lọ́mọ lọ́wọ́ nínú méjèèjì. So.
Ẹ jẹ́ ká padà sí iṣẹ́ tí ẹ ṣe bẹ̀rẹ̀, torí iṣẹ́ tíátà la mọ̀ yín mọ́, àmọ́ eléyìí tí ẹ ṣe tí wàá gbé òwò ẹ̀ yìí, ẹ̀yẹn tí ká máa lo ìpara kí ara máa kúrò ní bó ṣe wà tẹ́lẹ̀. Ṣé kò ní ìpalára kankan ní ọjọ́ iwájú?
The side effect àbí?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ẹ ṣe rí ní ilé ayé yìí, gbogbo nǹkan tí èmi máa ń sọ fún yàn ni wípé o ní right láti ṣe nǹkan tó bá wùn ẹ́, ṣùgbọ́n àṣejù àti àpọ̀jù gbogbo nǹkan òun ni kò dáa. Níwọ̀n ìgbà tí èèyàn bá ti ń ta ọjà tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ lè lò sí ara ẹ̀, because wọ́n ní ẹni tó bá máa dáṣọ ró ni, ẹ má bínú tó ṣe bí òwe, tọrùn ẹ̀ la máa ń kọ́kọ́ wò. Níwọ̀n ìgbà tí èmi tí mò ń ṣe, torí nígbà tí mo bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú àwọ̀ mi tó jẹ́ dúdú máa dán ni mo fi bẹ̀rẹ̀.
Ṣé dúdú tó mi?
Ah, mi ì mọ̀, àǹtí Doyin, ẹ stop ẹ.
Ẹ má bínú, ẹ má bínú.
Tó jẹ́ àwọ̀ tó dúdú tó dẹ̀ ń dán ẹ̀hẹ́ nígbà yẹn lọ́hùn. Ṣùgbọ́n nígbà tí n bá ṣe iṣẹ́ fún àwọn èèyàn tán dẹ̀ lò ó, tó fún wọn ní nǹkan tán fẹ́, nǹkan tèmi fẹ́ ó yàtọ̀ sí nǹkan tẹ̀yin fẹ́ bẹ́ẹ̀ ṣe jókòó yìí. Oníkálukú ló ní choice ẹ̀, oníkálukú dẹ̀ ló ní nǹkan tí ó mu tó prompt ẹ̀ débi pé òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní tọ́jú ara wọn. Tí wọ́n bá dé, tán bá pera wọn pẹ̀lú wọn máa ti dọ́dọ̀ Dr. Susan, kí ló ń ṣẹlẹ̀?
Dókítà ní yín pàápàá.
Ẹ nípa iṣẹ́ yìí náà ni.
Nípa iṣẹ́
Nípa iṣẹ́ náà ni, kò ṣe nípa tòun. Ara wọn máa dúdú, ó dẹ̀ lérò pé àwọn náà ṣe ara tiẹ̀ tó fi mọ́ bẹ́ẹ̀ yẹn. Ah, gbogbo eléyìí sì dàrú mọ́ mi lójú o. Mo wá rí wípé dúdú yẹn ó ń jẹ́ kí gbogbo wọn kọ́ máa bẹ̀rù wípé àbí kíní yìí máa ní ìpalára tó máa ṣe fún wọn lọ́jọ́ iwájú. Lárábìnrin tó ń ta yìí gangan ò ṣe lò ó sí ara ẹ̀. So èmi fẹ́ nǹkan tó yẹ pé ó máa clear wọn lọ́kàn wọn wípé kò sí nǹkan kan ó ti wò ó kéré mọ́ tó máa bà wọ́n lára jẹ́ ní ọjọ́ iwájú, torí pé kò ń ṣe àpọ̀jù. Òun ni mo ṣe bẹ̀rẹ̀ sí ní lò sí ara mi. Ní gbogbo ìgbà tán bá dẹ̀ ti ń dé, tán rí mi pé ah, ó dáa lóòótọ́. Ah, àwọ̀ ẹwọ́ wọn ò máa dúdú, wọ́n máa dúdú tẹ́lẹ̀, a máa lè pick any trace pé wọ́n máa dúdú rí. Ok, níwọ̀n ìgbà tó ti rí báyìí fún wọn, ẹ jẹ́ káwa náà try.
Ẹ ṣé ká ní pé sọ dúdú di pupa nìkan lẹ ní ni ẹ, àbí kí èèyàn dúdú kó dẹ̀ tún máa dán, ṣé yẹn náà tún wà?
Ẹ torí pé tẹ́ ẹ bá ti ń ṣe iṣẹ́ yìí, ẹni tí ò bá ti lè jẹ́ kí dúdú máa dán kò kì í ṣe a professional skin care person, torí pé ẹ gbúdọ̀ lè ṣe é, torí èèyàn dúdú máa wá, kódà ọkùnrin máa wá, kódà ọmọ kékeré tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, ọmọ ní ṣé ẹ lè ṣe cream fún ọmọ wa oṣù 6? Bẹ́ẹ̀ ni, tí àwa ń ṣe ní ilé iṣẹ́ títí wa, láti 6 months láti ń tọ́jú àwọ̀ ọmọdé pẹ̀lú natural herbs, 100% natural ní nǹkan tí à ń lò.
Nǹkan kan ò dẹ̀ ní ṣe é láwọ̀.
So kò sí nǹkan kan tó fẹ́ ṣe wọ́n ní ọjọ́ iwájú àbí nísìn. Ìmí ìgan tára ẹ̀ ti dojúrú tí ò tiẹ̀ yé òun gan fúnra rẹ̀ mọ́, tó ti jọ ìyá ẹ̀ láàyè ara ẹ̀, ó ti jọ ìyá ẹ̀. À ń tún ṣe, Ọlọ́run dẹ̀ ń gbà fún wa.
tún ṣe.
So choice oníkálukú ni.
Ẹ ṣé. Ni ẹ ṣe. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Aunty Susan, ọ̀rọ̀ òun ni ẹ ti ń gbọ́ lẹ́nu wọn látẹ̀ẹ̀kan yìí nípa iṣẹ́ tíátà tá a mọ̀ wọ́n mọ́ àti nípa aṣaralóge tí wọ́n lọ lóyìnbó, tí wọ́n lọ kọ́, tí wọ́n tún gboyè ń díẹ̀. Ṣé wáyé ní ìbéèrè míì tẹ́ fẹ́ bí wọ́n? Ẹ wo nọ́mbà kan tó ń hàn lọ́wọ́lọ́wọ́ báyìí ní ojú amóhùnmáwòrán yín, òun ní kẹ́ máa fi àwọn ìbéèrè yìí kẹ́ máa fi ránṣẹ́ sí. Ẹ bá wa pàdé lórí Facebook, lórí Twitter, lórí Instagram, a tún wà lórí YouTube náà, April TV Plus, Gbajúmọ̀ TV. Ẹ bá wa dòwò pọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè, àníjọ kábàámọ̀. Gbajúmọ̀ lẹ́tọ̀, ètò ní Gbajúmọ̀.
Ọlọ́pàá, ta ló kọ́kọ́ dénú wọn?
Ìyá tẹ́lẹ̀ ló kọ́kọ́ dé.
Aṣọ.
Aṣọ kí ni?
Bàbá, Emeka ló kọ́kọ́ dé.
Ọlọ́pàá.
Ayé ọlọ́pàá mi ti bàjẹ́.
Bàbá, àwọn méjèèjì náà dé papọ̀.
Èkó.
Ọlọ́jà.
Dákun, kí ló ń wá nu ọjà ń dà yìí ná?
Ní wà nù ọjà.
Káńtà ní bẹ́ẹ̀dì mi, ẹ̀fọn ní fẹ́ǹsì mi, àjọ máa ń sùn, àjọ ń jí ni.
Ah, ó lè ó lè ní ọ.
Ẹ àní mo fẹ́ ro oúnjẹ.
Ah, mo ti gba tíkẹ́ẹ̀tì láàárọ̀ yìí, mo ti já tíkẹ́ẹ̀tì, mo tíkẹ́ẹ̀tì tí wàá ń béèrè lọ́sùn, mo ti gba tíkẹ́ẹ̀tì.
Tó bá ti di ọwọ́ ọ̀rọ̀ lẹ́kọ́ wá rí mi.
Ẹ̀ ṣé o sì.
Ọba ń gbẹ́rù kan ni.
Àwọn Ọlọ́run fi yín ràn.
Mọ́mọ́.
Kí lẹ fẹ́ gbé àti pé bo lẹ ń gbé lọ?
Ẹ bọ́ ni ọba ń gbé lọ sórí ìta mẹ́ta ní ń dààmú àlejò.
Sílẹ̀! Ṣé wọ́n sọ fún ẹ ni? Wọ́n ò sọ nǹkan kan fún mi, fúnra ara mi ni mo mọ̀ tí mo wá.
Gbogbo etí ẹ̀ràn àti kò sí fún network ojú ẹ̀ràn network ẹ̀ ó ti sáré ni.
Ẹ kò ní dáa fún ọ, mo ṣe ní kò ní dáa fún ọ.
Mo ní pé network ojú ẹ̀, network ojú ẹ̀ ó ti sáré.
Ojú adùn wọ̀nà.
Báyìí nǹkan ṣe máa ṣe nǹkan jàre.
Ọ̀dà iṣẹ́ wa wà tó ṣe mí ti bọ́ oríṣẹ́ báyìí. Ń fún ọ lẹ́tà ọlọ́ọ̀rọ̀ àgbìjì. Tó bá dé àgbìjì báyìí, odò olówó láyé rẹ nù.
Irúṣẹ́ wo ni màmá lọ ṣe ń bẹ̀?
Ìwọ sá ti dé àgbìjì, tó bá lórí àpáta bá fún ọ lẹ́tà lọ́bẹ̀. Ojú rẹ méjèèjì ló kó lẹ̀, wọ́n sì fún ọ lówó tọ́mọ náà dọjọ́ kú ẹ̀.
Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè láyé àdúgbò òṣèlú ọba rẹ̀ o.
Ó dùn fún irun mi gidi gan-an. Àdúrà mi fún ẹ̀rẹ́ ni pé o ò ní ṣe ọ̀pọ̀ ọdún láyé.
Ọjà ojú ọlọ́mọ òtó, ọlọ́mọ òtó, ẹni bá láyà kó wá wọ̀, kó wá wọ̀.
Ẹ má gbàgbé, ẹ má mi kàn o, ẹ̀san ń bẹ. Ah, orúkọ tèmi ni Alhaja Aminat Babalọlá Balógun, tí gbogbo ẹ̀yin tèmi mọ̀ sí Ọmọ Táíbí. Ẹ fẹ́ mọ bí tá a wà? Orí ètò Gbajúmọ̀ ni. Ẹ máa wo ètò Gbajúmọ̀ pẹ̀lú Doyin Kúkọ̀yí. Ẹ má yí kúrò níbẹ̀ o, you will like it. Thank you.
And Susan.
Yes, ma.
Abala tá a gbé kalẹ̀ yìí, ẹ má wọlé, ẹ má wọlé rárá.
Ọkọ mi ti wà lókè báyìí.
Abala tá a gbé kalẹ̀ yìí, abala tá a fi ń dára wa lẹ́kọ̀ọ́ nípa àṣà ìṣe àti Yorùbá ni. Òun là ń pè ní ṣó láyà.
Ah, ṣé mo sọ pé mo láyà yìí Ah, ó dáa.
Ẹ̀ láti ní. Ẹ̀ láti ní.
Bàbá ráyà yìí ni kò sí.
Kò sí nǹkan tí fi ṣe èèyàn. Ìbéèrè 10 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ló wà nínú ṣùkú yìí. Ẹ̀ láti mú mẹ́ta o, kò gbọ́dọ̀ ju mẹ́ta lọ, kò dẹ̀ gbọ́dọ̀ kéré sí mẹ́ta nínú 10 tó wà ń bẹ̀. Màá wá bí yín, ẹ̀jẹ̀ dáwọn olólùfẹ́ yín lóhùn lé. Ṣó ti yá?
Ẹ jẹ́ n tètè máa mú un.
Ó yẹ, ó yẹ, máa wò yín.
Ṣùkú o.
Ení, ẹ má tu o.
Ah, ẹ má bínú, mo wò pó lẹ̀pọ̀ ni.
Ẹ má tu. Ṣó ti pé mẹ́ta?
Ó ti pé mẹ́ta báyìí.
Fúnra ara yín lẹ mú béèrè yín o, Kò sójòrò ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè àkọ́kọ́ tó jẹ́ àkọ́kọ́. Ó lóyún sínú láyé, ṣùgbọ́n ọ̀run ló ti máa bí ọmọ rẹ̀.
Ṣòwe nìyẹn àbí?
Bẹ́ẹ̀ ni.
Èmi ò mọ̀ o, èpè lèmi pé o.
Èpè kọ́, èpè kọ́.
Lóyún sínú ọ̀run ló ti máa bí.
Ẹ ó ní ẹranko kan.
Ok.
Ẹ jẹ́ n tọ́ yín sọ́nà, tó jẹ́ pé bó ṣe lóyún sínú báyìí, tó bá máa bí, ọ̀run ló ti máa bí. Ọmọ yẹn á wá, òun á kú.
Ah, mi ì fẹ́ rò pé mo gbọ́rú ẹ̀rí láyé mi. Níwọ̀n bá tọ́lọ́run ti dá mi sáyé yìí, mi ì rò pé mo gbọ́rú ẹ̀.
Ejò ọká.
Ah.
Ẹ mọ̀ pé wọ́n á ní ọmọ inú ọká ní í ṣekú pa ọká. Tí ó bá ti tó àsìkò kí ejò ọká kó bí ọmọ, ọmọ yẹn á wá sáyé, àmọ́ òun á gbọ̀ràn lọ.
Ah, Ọlọ́run máa jẹ́ agbọ̀run lọ lọ́jọ́ bí wa.
Àmín.
Ẹ ṣé.
Ìbéèrè kẹta tó jẹ́ ìkejì. Ọmọ bàbá mi kan láéláé, ọmọ bàbá mi kan láìláì, gbogbo ọjà ayé ní bá wọn ná. Bí ò sí lọ́jà, ọjà ò lè dùn. A tún máa sọ pé kí a rí ìpè ránṣẹ́.
Ṣọmọ nìyẹn?
Kí ni?
Ṣọmọ?
Ọmọ kan.
Ọmọ bàbá mi láíláí.
Gbogbo ọjà ayé pátá ló máa ń ná. Iṣẹ́ tẹ̀yìn gan ṣe gan.
Ẹ dákun, gbogbo ọjà ayé yìí ló máa ń ná.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá rí, a lè ṣe nǹkan kan. Owó ni.
Owó ni.
Òun ni kẹ̀kẹ́ ìrìnrere.
Òun ni kẹ̀kẹ́ ìrere.
Òun la fi ń dán. Ah, Olúwa ó ṣé o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé.
Owó ni. Ìbéèrè kẹfà tó jẹ́ ìkẹta. Igbá ńlá bàbá mi kan láíláí.
Ah.
Bí ó ti tóbi tó, a kì í rí òjìji rẹ̀. Kí ni?
Àbápàtà ni. Kí n má sọ̀rọ̀ sókè, àpáta.
Kẹrẹ́pẹ́.
Àpáta.
Ẹṣì. Ẹṣì.
Ó bá tán o. Ẹ má bínú, ẹ mọ̀ pé mi ò fi gbogbo ara ṣe Yorùbá, mo ti sọ fún yín.
Àbí ká sọ wípé ojú ọ̀run ni.
Kí lẹ pé?
Ojú ọ̀run.
Ojú ọ̀run àbí ilẹ̀ẹ́lẹ̀, a kì í rójìji wọn. Ẹ gbà á. Ilẹ̀.
Mo gbà á.
Ah, ah. Kò tiẹ̀ dẹ́yìn gan lójú pápá. Ilẹ̀ àbí sánmọ̀.
Yes.
Ṣé èèyàn kankan rí òjìji sánmọ̀?
Èèyàn ò lè rójìji sánmọ̀.
Àbí èèyàn kankan rí òjìji ilẹ̀? Ẹ̀kọ́ kan ni ẹ̀yin náà tún mú kọ́ láti orí ètò yìí nìyẹn.
Mo ti kọ́, mo ti kọ́. Kò sẹ́ni tó bá wá sórí ètò yìí tí ò ní kọ́gbọ́n.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbajúmọ̀ lètò, ètò ní Gbajúmọ̀. Abala tó kàn ní ìsìn àti Susan, abala Gbajúmọ̀ ń jó òun ni.
A tún máa jójó ilé.
Alátijọ́, alátijọ́. Ẹni tọ́dún babaláyé ńkọ́, kí ló yẹ kó ṣe?
Ó yẹ kó dúpẹ́.
Ẹ wò ó, ẹ bá ń gbóhùn sókè lọ́hùn, ẹ jẹ́ àfẹsẹ̀rajó.
Àgbẹ̀ bọ́n ṣe ń gbé ni àbí bó wà ní wọn lè pa wá láyé o.
Ṣé lóòótọ́? Èmi tí ẹ̀ rí bẹ́ẹ̀ gbọ́, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó ga.
Ah, Aunty Susan, ìjọ tá a jó tán sí yẹn, talent tó kọ náà?
Ah, Uncle Yínká Ayéfẹ́lẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Mo fọ́ uncle sí.
Uncle gbogbo wa ni wọ́n.
Uncle ni.
Bẹ́ẹ̀ ni. Kí ni wọ́n pe àkọlé àwo yẹn?
Uncle Yínká Ah, bóyá appreciation, èmi ò mọ̀ o. Mi ì sure, ẹ má jẹ́ ń sọ síta. Ah, ẹ̀yin gan, ẹ má tètè grab kan jù. Ẹ fìyẹn lẹ́bẹ̀ẹ́.
Everlasting Grace òun ni wọ́n pè é.
Mo ṣàmù ká máa ń jó gan sí i.
Kò tiẹ̀ sórin wọn tó jáde tí yóò ṣe é jó sí.
Tí ò ṣe jó.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Yes, ma.
Ẹ láti ọ̀dọ̀ olóòtú àgbà ètò Gbajúmọ̀ àti gbogbo àwa tá a péjú tá a jọ ṣiṣẹ́ bí wọ́n ní ká fún yín lẹ́bùn yìí. Nínú ẹ̀, ẹ̀bùn wá láti iléeṣẹ́ Dúpẹ́ Cosmetics and Spa, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí Alájà Shine Shine. Nínú ẹ̀ náà, ẹ̀bùn wá láti iléeṣẹ́ Nafcab Enterprises. Ẹ níbẹ̀ náà, ẹ̀bùn tún wá láti iléeṣẹ́ ọ̀dọ̀ ìyá alájẹ ti Lagoon, wọ́n ní ká fún yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, ẹ wo, ọpẹ́ pàtàkì fún gbogbo àwọn tí ó gbé ẹ̀bùn yín lẹ̀ fún wa o. Ẹ ṣé o, iléeṣẹ́ yín ò ní jóná o. Orúkọ yín kò ní wọmi o.
Àmín.
Gbogbo nǹkan tẹ́ fi ń jẹ́ orúkọ yẹn kò ní wọnú òkùnkùn lágbára Ọlọ́run.
Àmín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Gbajúmọ̀, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹ̀kan látẹnu olólùfẹ́ wa, Aunty Susan Maxwell, wípé ní gbogbo nǹkan tá a bá ń ṣe nílé ayé yìí, ẹ jẹ́ ká máa fi ti Ọlọ́run, ká máa fi síwájú. Á gbàdúrà wa ṣísẹ̀ntẹ̀lé òun lọ̀rọ̀ ilé ayé. Tó bá ṣe ti Táyé, ayẹ dandan ni kò ṣe ti Kẹ́hìndé. Àdúrà gbogbo wa pátá ló máa gbà ọ́. Adédoyin Kúkọ̀yí ló ń dágbére fún yín pé aláyọ̀.
Tí aláṣọ funfun bá ṣetán, elépo pupa ló máa ń bá ṣeré.
Mo ní nǹkan pàtàkì láti ṣe.
Bí irú ètò máa ń ṣe ní yàrá ìtura. Mo fẹ́ kẹ́ ẹ bá mi wá mágùn tó gbóná dáadáa.
Tá wá mú ìrù ẹkùn tàfi lájà lọ́wọ́. Jane, ẹ̀jẹ̀ aṣọ gidi gan.
Báńtálẹ́ wà lọ́mọ ọdún 10 ní ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ ti ṣẹlẹ̀.
Mi ò sọ pé bàbá ẹ burú o. Ẹni tí ò bá láṣọ tó nípọn kò lè bá bàbá ẹ dáṣà òde òtútù.
Ẹ dákun, ẹ èmi lọ́kàn télọ̀ pẹ̀lú ọ̀rọ̀ oyún ṣíṣẹ́. Ẹ ṣé ti tébùlù tí wọ́n ni àbí máṣíìnì tí ó fi rìn pọ̀ kí lè jọra wọn?
Orúkọ mi ni Dr. Jane. Aláìlera.